Ẹ̀yin èèyàn, ẹ wò ó, kó tó di pé mo máa sọ̀rọ̀, ẹ wo mọ́tò tí wọ́n park sórí Third Mainland Bridge. Ẹni tó nírú mọ́tò yìí, ó dẹ̀ bẹ́ sódò. Ó yá, ẹ kọ́kọ́ wò ná.
Eléyìí lágbára o. Ẹni tó park mọ́tò yìí ní ìsinsìnyí ní Mainland Bridge, tó park mọ́tò yìí, ó ti bẹ́ sódò, ó ti bẹ́ sódò báyìí. Wọ́n ti lọ rescue ẹ̀. Ẹni tó park mọ́tò yìí sìn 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 nísinsìnyí tí ò tí ì pé just less than 5 minutes. Ẹ wò ó, ẹni tó park mọ́tò yìí sìn, àwọn tó wá rescue ẹ̀ ní àwọn ọlọ́pàá tó wá rescue ẹ̀ ní ọkàn. Ó ti bẹ́ sínú. Ọlọ́run máa gbà wá, àmà ní rí dààmú o. Ọ̀nà bọ́nà lọ gbé wà báyìí. Ìbò náà gbé bàbá, ìbò náà gbé ní ẹ bàbá yìí. Ok, ìsàlẹ̀ báyìí. Lẹ́nu sùn sùn sùn, kí ló dé? Kí wàá ló dé? Ogun kọ́ láyé náà. Ẹni á dẹ̀ calm down. Ẹ́ wọ́n Ọlọ́run ṣe, wọ́n ti rescue, wọ́n dẹ̀ ní kò kú. Wọ́n ti rescue ẹ̀, wọ́n dẹ̀ ní kò kú. Wọ́n ti rescue ẹ̀.
Now, tá a bá wò dáadáa, àwa gangan máa kọ́kọ́ máa wò pé àà, irú ẹni tó lè máa wa irú mọ́tò yìí, irú ẹni tí ó lè rí báyìí, tó ní irú mọ́tò báyìí, kí ló fà á tí irú ẹni báyìí fi máa bẹ́ sódò? Yorùbá ní oníkálukú abiti ẹ lára. Òyìnbó náà tún sọ fún wa pé the rich also cry. A lot of people tá à ń rí, ẹlòmíì wa mọ́tò ńlá lóòótọ́, ẹlòmíì wọṣọ ńlá lóòótọ́, but nǹkan tẹ́lòmíì pass through lábẹ́ aṣọ àmọ́. Èèyàn kan pòwe kan, ó ní ọdún 3 táyé bàbá olówó bá ti bàjẹ́ tán, ó ní àwọn aṣọ tó ti ní kò ní jẹ́ káwọn èèyàn tètè fura. Ẹ gbówe yẹn: ọdún 3 táyé bàbá olówó bá ti bàjẹ́ tán, aṣọ tó ti ní sílé tẹ́lẹ̀ kò ní jẹ́ káyé tètè fura. Ẹlòmíì wà, nǹkan tó ń pass through ó pọ̀ gan. Bẹ́ẹ̀ lẹ́ni, ẹ jẹ́ ká examine ẹ̀ lọ́nà méjì, ká wò ó psychologically, ká tún wá wò ó spiritually, reason tí àwọn èèyàn tán kàn fi ń para wọn tàbí tí irú nǹkan bẹ́ẹ̀ máa fi ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ wò ó ní pé ẹ jẹ́ ká kọ́kọ́ wò the psychological aspect of it. Àkọ́kọ́ nínú ẹ̀, nǹkan tẹ́lòmíì fèsì nílé, depression. Ó ti wà depressed, ó ti wà depressed. Mo sọ̀rọ̀ kan láìpẹ́ yìí pé ìgbà míì wà, ẹ máa rẹ́lòmíì tó ń lọ tó kàn ń dá sọ̀rọ̀ lọ. Depression ni o, torí tí depression bá wọra tán, ó máa ń bọ́ sínú brain ni. Òun ló máa máa control èèyàn. Olúwa ẹ̀ lè má lè control ara ẹ̀ mọ́, you understand? Tí depression bá wọra tán, ó máa lead sí mental problem tó jẹ́ pé èèyàn ò ní lè control ara ẹ̀ mọ́. Now, ẹ jẹ́ ká sáré examine àwọn nǹkan kan. Ní ìgbà kan, bí 3 or 4 years ago, gbogbo wa náà la mọ̀ story yẹn. Obìnrin tí tó declare fọ́kọ ẹ̀ pé ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó bí, pé kò ń ṣòun ló ní, pé ọ̀gá òun ló ní. Ẹ wo orú nǹkan yẹn. Ọ̀gá ó declare fún ọkọ pé ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tóun ní, tóun bí o, kò ń ṣe ọkọ òun ló ní, ọ̀gá òun ló ní. Ọkùnrin dẹ̀ ti try gan, tó máa ń gbé àwọn ọmọ yẹn travel. Gbogbo wa náà la mọ̀ story yẹn gbà yẹn, tó máa kó àwọn ọmọ travel nínú ẹ̀ tán bá ti gbọ́ holiday, tó máa kó wọn lọ Dubai, kán lọ holiday, kán ṣe gbogbo ẹ̀ tó. Ẹ̀yin náà wò, yàtọ̀ sí ibi, yàtọ̀ sí school tó ń lọ, ẹ̀yin náà mọ̀ irú ẹni tó lè kó ọmọ lọ sí Dubai pé fún holiday, pé ó yá, ẹ lọ ṣe kínní. Ẹ mọ iye tó máa máa ná lórí school irú àwọn ọmọ bẹ́ẹ̀, ẹ mọ iye tó máa ná lórí health àwọn ọmọ bẹ́ẹ̀. Tí obìnrin tíyàwó wá declare fún pé ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó bí o, ìwọ kọ́ ló bí o, ó dẹ̀ ti wá dàgbà, pé ìwọ kọ́ ló ní wọ́n o, ọ̀gá òun ní ọ́fíìsì òun ló lọ́mọ. Irú ẹni bẹ́ẹ̀ yẹn, tó bá jẹ́ orí fóònù ìyàwó ti sọ fún níbi tí ò sí àyè láti ní pé òun fẹ́ pa ìyàwó òun, ẹlòmíì kò rárá gbọ́rọ̀ sí, kí ló máa ṣẹlẹ̀? Ó lè lọ para ẹ̀. Ṣé mọ̀ pé at the end of the day, ọkùnrin yẹn, wọ́n ní orí staircase ló ti yọ̀ ṣubú because he was unable to control himself again. Ẹ̀yin náà wò, ta ni irú nǹkan bẹ́ẹ̀ yẹn lè ṣẹlẹ̀ sí kó jẹ́ tó jẹ́ pé ó kàn lè absorb ẹ̀? Now, ní era ta tó wá wà, tó wá jẹ́ era social media, ẹ tó wá wo orú ẹni bẹ́ẹ̀ yẹn, Wọ́n á tún gbọ́rọ̀ yẹn wá sórí social media, wọ́n á tún wá bẹ̀rẹ̀ sí í sọ ṣe. Irú ẹni bẹ́ẹ̀ kò ní lè lọ sí ọ́fíìsì, kò lè má lè jáde ládùúgbò. Irú ọkùnrin bẹ́ẹ̀, ó lè má lè jáde ládùúgbò, kò ní lè lọ síbi iṣẹ́, because ọ̀rọ̀ yẹn ó ti cast tó jẹ́ pé kínní. So lórí social media dẹ̀rẹ́, ẹlòmíì kò lọ school, ó kàn tó bá kàn ṣáà ti tan ring light, a máa bú ọkùnrin yẹn, ọ̀rọ̀ oríṣiríṣi, ọ̀rọ̀ àlùfànṣá tán bá ń sọ sórí ẹni bẹ́ẹ̀ nígbà míì, ó lè jẹ́ kí ẹlòmíì kó lọ wúrú wà yẹn. Mo tún ní example kan. Ọkùnrin kan àti ìyàwó ẹ̀. Ọkùnrin yẹn ló gbé ìyàwó ẹ̀ lọ sí abroad. Ẹ máa wo, ó gbé ìyàwó ẹ̀ láti Nàìjíríà. Òun ti wà ní UK tẹ́lẹ̀. Ìgbà tó ti wà òkè, ó wá gbé ìyàwó ẹ̀ wá pé kíyàwó ẹ̀ náà máa bọ̀. Wọ́n wá jọ wà ní UK yẹn, wọ́n jọ ń ṣiṣẹ́. So bọ́n ṣe ń ṣiṣẹ́, ìyá ìyàwó náà send owó sí kó máa bá wọn kọ́ ilé. Ìyá ìyàwó náà send owó sí kó máa bá wọn kọ́lé. Now, at the end of the day, ìyàwó yẹn ó bọ́kọ jà, tó jẹ́ pé wọ́n deport ọkọ. Àwọn ilé tán ti ní nígbà tí ọkọ máa dé Nàìjíríà, àwọn ilé tán ti ní tí ọkọ wá wò pé òkè, bóyá tóun bá tiẹ̀ tà nínú ilé yẹn, òun á fi bẹ̀rẹ̀ business, gbàgbé kóun fi lé rent. Ìgbà tó máa délé, ìyá ìyàwó ní pé ọmọ òun ò sọ fóun pé òun àtọkọ làwọn jọ ní property. So ó lọ́mọ òun ò sọ fóun pé òun àtọkọ làwọn jọ ní property, pé gbogbo property tí òun rà tóun ṣe o, pé ọmọ òun, orúkọ ọmọ òun lòun fi ṣe, pé therefore ọmọ òun ló nílé. Bọ̀dá tí mò ń sọ yìí, nígbà yẹn, níṣe ni bọ̀dá yìí bẹ̀rẹ̀ sí ń dá sọ̀rọ̀, tó ń dá rìn kiri ìgboro, tó ń dá sọ̀rọ̀, tó ń dá rìn. Tó bá rìn lọ, a máa dá sọ̀rọ̀. Tó bá rìn lọ, a máa dá sọ̀rọ̀. Pé irú ẹni tó ń dá sọ̀rọ̀ lọ yẹn, tí brain ẹ̀ bá control ẹ̀ pé ó yá, bẹ́ sódò, á bẹ́ sódò, á bẹ́ sódò. Àwọn èèyàn dẹ̀ máa, ẹni tó bá dẹ̀ ń wò máa pé olówó ni máa yẹn, ó ṣẹ̀ dé láti abroad ni. Ojú tí a lot of people fi máa wò ó nìyẹn pé à London ló ń gbé, ó ṣẹ̀ dé láti abroad, ó ṣe kinní kan, làwọn èèyàn máa fi wò ó. Wọn ò ní mọ̀ pé iná tó ń jórú ẹni bẹ́ẹ̀ lábẹ́ aṣọ, pé iná ńlá ni. Now let's now look at fear under psychological aspect of it. Fear, ìbẹ̀rù. Nígbà míì, ẹlòmíì wà pé yóò ti ṣe nǹkan kan tí kò dáa, ó wá wò pé instead tí wọ́n fi máa gbá òun mú tó máa lọ ṣẹ̀wọ̀n, tó jẹ́ pé ẹ̀wọ̀n gbére ni, pé the best ni pé kóun tètè ya para òun, pé orí àgbàre ó yá ju ojú àgbàre lọ. Ẹlòmíì wà bẹ́ẹ̀, bóyá ó ti ṣe nǹkan tó burú gan, tó jẹ́ pé àṣírí yẹn ti wá fẹ́ tú, ó wá wò pé tán bá gbá òun mú pé ẹ̀wọ̀n gbére màrè, ó lè wò pé ok, jẹ́ kóun kúkú lọ para òun. Under psychological aspect of it again, òun náà tún ni pé wọ́n pe kinní kan ní PTD, post traumatic disorder. Ẹ jẹ́ kí n ṣàlàyé bó ṣe ń ṣiṣẹ́. Ni pé ẹlòmíì ó ti witness nǹkan burúkú tó fún ní fear, tó fún ní trauma, tó jẹ́ pé gbogbo ìgbà tó bá ti ń rántí, ó lè ní shock, ó lè ní depression. Ẹ jẹ́ kí n fún wa ní sample kan. Ọkùnrin kan, ó lọ gbé àwọn ọmọ ẹ̀, ó bímọ méjì, ó lọ gbé wọn ní school. Nígbà tó ń gbé wọn bọ̀, according to the source, wọ́n ní ó ṣàbọ̀ sọ́wọ́ àwọn agbénipa. Wọ́n ṣáà drive ẹ̀ wọnú igbó. Ìgbà tó dénú igbó, wọ́n wá sọ fún pé nínú àwọn ọmọ méjèèjì tó bí yìí o, fẹyọ kan lẹ̀. Wọ́n á ní pé kó tọ́ kó point kan, káwọn máa gbé lọ, káwọn lọ pa, pé kó point kan. Kò lè point kankan nínú àwọn méjèèjì. Wọ́n wá ń fún ní time pé we give you maybe 2 minutes or whatever, tó o bá point ẹyọ kan nínú wọn, à á pa ẹ́, à á dẹ̀ tún at the end of the day, à máa kó àwọn ọmọ méjèèjì lọ. Ó yá, point ẹyọ kan nínú àwọn ọmọ méjèèjì. Ẹ wo orú ẹni yẹn. At the end of the day, ó kọ ẹ̀yìn, ó kàn point ìkan. Ọmọ wa béèrè pé wọ́n padà fi story yẹn náà ṣe fíìmù o. Wọ́n padà fi story yẹn ṣe tó ń pè ní bíyá "Daddy, Why Me", something like that náà padà fi story yẹn ṣe, pé ọmọ tó wá point sí ìyẹn wá bẹ̀rẹ̀ sí sunkún pé, "Ah, Daddy, why me? Kí ló dé tèmi tó jẹ́ pé èmi lè máa náwó sí?" Wọ́n padà fi story yẹn ṣe fíìmù. Is a, I mean, real real story ni. Ẹ wá wo orú ẹni yẹn, gbogbo ìgbà tó bá jókòó sílé tó ń ronú pé ah, a máa rò ó bọ́n ṣe ní kàn point ọmọ kan, bọ́n ṣe ń gbé ọmọ yẹn lọ, tó ń sunkún pé, "Ah, Daddy, why me, why me?" Ó máa máa rò ó time to time. Ẹlòmíì, Irú nǹkan yẹn tó bá ṣe, ó kàn lè ronú lọ́jọ́ kan kó lọ parẹ́. Ó lè ronú lọ́jọ́ kan kó lọ parẹ́. Tó irú nǹkan yẹn ó lè ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n tó fún wa ní story kan sí. Nígbà tí mo wà ní kékeré, èèyàn kan, òkú ẹ̀, ó ti bímọ rí o, bẹ̀ òkú ẹ̀ kàn kú lójijì, kò mọ nǹkan tó kọ̀sẹ̀. But ibi tíṣù wá wà, ó wá ká ìyàwó ẹ̀ pẹ̀lú àlè lọ́jọ́ kan. Ẹ believe pé ẹni lọ, nígbà tá a wà ní kékeré, nǹkan tá a mọ̀ sí ni o, ó dẹ̀ lọ pokùnso torí bẹ́ẹ̀. Ó lọ pokùnso torí bẹ́ẹ̀. So irú ẹni náà, ẹni tí mo sọ, tó bá jẹ́ pé bí Èkó ló ń gbé, tó ní mọ́tò náà, irú ẹni bẹ́ẹ̀ yẹn náà lè lọ kó bẹ́ sódò, ó lè pokùnso. That is that. Ẹ jẹ́ ká wá wò the spiritual aspect of it. Ẹ jẹ́ ká wo spiritual aspect of it. Yorùbá ní èdì, wọ́n ní àṣàsí, wọ́n ní èpè tó lè mú yàn lọ pokùnso, tó lè mú yàn para ẹ̀, tó lè mú yàn lọ bẹ́ sí odò. Now, bàbá Kọ́lá Olóòtú, wọ́n sọ̀rọ̀ kan ní ṣáà àná. Wọ́n ní èèyàn kan lọ báyàwó oníyàwó sùn, tó jẹ́ pé ẹni tó close mọ́kọ ìyàwó ni bẹ́ẹ̀, àgbàlagbà lọ́kọ yẹn. Ó wá bá ọmọ kékeré tó ń báyàwó ẹ̀ sùn. Ìgbà tó ka ìyẹn ṣáà ní, "Bàbá, ẹ dáríjì mi," kinní kan. Bàbá yẹn lòun ti gbọ́. Wọ́n ní bí ẹni yẹn ṣe jáde kúrò nílé yẹn, bàbá yẹn dẹ̀ fi nǹkan bá ẹnu pé bó ṣe ń lọ yìí o, lọ máa jalè, lọ máa ja olè, torí pé àìnítìjú ló mú ẹ tó fi wá bá mi báyàwó mi sùn. Láti òní lọ máa jalè. Wọ́n dẹ̀ ní bẹ́ni yẹn ṣe bẹ̀rẹ̀ sí í jalè káàkiri nìyẹn o, tó jẹ́ pé gbogbo gbà lọ́lọ́pàá máa ń mú, tó jẹ́ pé kò ń ṣe ìwà ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ń wù. Tó bá jẹ́ bàbá yẹn náà fi nǹkan bá nu pé ó yá, bó ṣe ń lọ yìí o, lọ kó sódò o, ó ń lọ odò nìyẹn sá o. Ó máa lọ sí odò yẹn lóòótọ́, ó máa lọ bẹ́ sí odò. Bá a sì ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kọ̀ọ̀kan sì nírú àwọn agbára yẹn o. Àwọn kọ̀ọ̀kan wọ́n sì nírú àwọn agbára yẹn tó jẹ́ pé àṣàsí. Kí ló máa ń fà á tírú nǹkan bẹ́ẹ̀ yẹn nígbà míì ó máa ń ṣẹlẹ̀ ní ọ́fíìsì, ní iléeṣẹ́, tí èèyàn méjì tán jọ wà ní iléeṣẹ́, tó jẹ́ pé wọ́n jọ wà níbi the same position, wọ́n wá fẹ́ ní pé wọ́n fẹ́ fún yàn kan ní promotion kó di ọ̀gá? Àwọn méjì ló dẹ̀ deal fún. Àṣàsí máa ń wà ń bẹ̀ o. Àṣàsí ó máa ń wà ń bẹ̀ o. Wọ́n lè ṣàṣeyàn kan pé ó yá, nǹkan kan, lọ jí nǹkan, tó jẹ́ pé ó máa bójú ẹ̀ jẹ́. Wọ́n kàn ní kó lọ ṣe nǹkan tó máa kọ̀ sí tìjú. Wọ́n dẹ̀ lè ní kó rìn lọ. Bẹ́ẹ̀ ni yẹn bá ṣàṣe sọ, lọ bẹ́ sódò, lọ para ẹ̀, lọ ní accident, torí ẹ ti get lóríṣiríṣi ní nǹkan tó lè sọ sírú ayé ẹni bẹ́ẹ̀. Ó dẹ̀ máa obey kinní yẹn, á dẹ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn dẹ̀ máa ṣẹlẹ̀ sírú ẹni bẹ́ẹ̀ lórí pé ọ̀rọ̀ pé à ń du ipò. Bọ̀dá Gbẹ̀ngà Adébóyè of blessed memory, wọ́n sọ̀rọ̀ kan nígbà kan pé reason táwọn ò ṣe ń dárìn, pé ìgbà míì wà tí àwọn bá ń lọ, àwọn máa máa gbọ́ ohùn tó ń sọ sí àwọn létí pé bọ́ọ̀lẹ̀ kò wọnú gbó lọ. Wọ́n ní ohùn yẹn máa máa sọ fún wọn, bọ́ọ̀lẹ̀ kò wọnú gbó lọ. Ṣètì ẹ̀ tí ń rí nǹkan tí mò ń sọ? So irú bọ̀dá yẹn ní time yẹn, ká ní pé wọn kì í kó àwọn èèyàn lọ́wọ́, wọ́n ti lè obey kánkàn park mọ́tò kán dẹ̀ bẹ̀rẹ̀ sí wọgbó lọ lóòótọ́. You understand? So bó ṣe máa ń wà, a lot of people that you see tán ṣe nǹkan yẹn nígbà míì, wọ́n máa ń gbọ́ ohùn ní o. Ohùn ló máa sọ fún wọn pé ó yá, máa lọ báyìí. Ènìyàn á dẹ̀ máa lọ lóòótọ́. Wọ́n máa ń gbọ́ strange voice tó máa sọ fún wọn pé ó yá, rìn báyìí, ṣe báyìí, ṣe báyìí. Tẹ bá rí àwọn tó ya wèrè ńgbà míì tán dá sọ̀rọ̀, wọ́n ní àwọn tó ń bá communicate o. Wọ́n lẹ́ni tó ń bá communicate, àwa láàrí o, àwa láàrí o. Now let's now come to the conclusion. In a situation like this, kọ́lọ́run kó máa ṣọ́ wa. Àkọ́kọ́, tó bá sì jẹ́ psychological something, at times ó sì ṣe control, in the sense that àwa tí a ní ọ̀rẹ́ téèyàn ò bá gbúròó ẹ̀ for some time, please, you can place a call. "Hello, ọ̀rẹ́ mi, mo ní kí n kí ẹni o, báwo? Ó tọ́jọ́ mẹ́ta. Báwo níṣẹ́? Báwo ni ọmọ ńkọ́? Ìyàwó ńkọ́?" Ẹlẹ́ẹ̀kejì, ìwọ èèyàn, bóyá ọkọ ni ẹ́ àbíyàwó, má jìnnà sí family ẹ o. Ṣe dáadáa. Tó bá ti ń ṣe dáadáa síyàwó àtọmọ ẹ, máa ṣe dáadáa fún family ẹ náà o, torí ọkọ lè kọ ni o, nǹkan kan lè ṣẹlẹ̀. Instead tó máa fi parẹ́, you can still go back to your family.
Bẹ́ẹ̀ tí ìwọ náà bá ti bójú family jẹ́, ò ní lè lọ bẹ̀ o, ò ní lè lọ bẹ̀. Tí o bá ti bójú family jẹ́, tó bá ti ń experience nǹkan tó rò bí kinní o, you can still go back to your family to discuss with them. Àwọn àgbà tó wà ń bẹ̀, tó bá lẹ́gbọ̀n, tó bá lábúrò tó trust, tó bá sì ní bàbá tó níyàá, wọ́n á sọ fún ẹ pé, "Farabalẹ̀, ayé ò rí bẹ́ẹ̀," kinní kan. Láti bẹ̀, you can stand again.